Wọ́n pé, ọ̀rọ̀ kí ni ẹ̀yin bá ara yín sọ?
Mo ní mi ò fẹ́ mọ́ rìn lọ́dún mọ́. Wọ́n bára wọn sọ̀rọ̀. Kristi ti ṣe ló sọ̀kalẹ̀ sí àárín wọn. Ó bá wọn rìn lọ, ṣùgbọ́n a sé wọn lójú, a ṣí wọn lójú ní ò jẹ́ kó mọ̀ wípé Kristi bá wọn rìn. Yes.
Ó sì bi wọ́n, ọ̀rọ̀ kí ni ẹ̀yin bá ara yín sọ?
Ọwọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́, kí lẹ̀ ń bára yín sọ?
Bí ẹ̀yin ti ń rìn.
Bí ẹ ti rìn lọ yìí.
Wọ́n sì dúró jẹ́. Wọ́n fajúro.
Wọ́n fajúro.
Ọ̀kan nínú wọn tí à ń pè ní Cleopa sì dáhùn fún un pé, àlejò sáà ni ìwọ ní Jerusalem?
Imagine. Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀pẹ́ sálẹ̀ jọ ni wọ́n ní Jerusalem. Ó gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní.
Tí ìwọ kò sì mọ ohun tí ó ṣe níbẹ̀ ní ọjọ́ wọ̀nnì. Kí ni? Wọ́n sì wí fún un pé, ní ti Jésù ti Násárẹ́tì, ẹni tí í ṣe wòlíì, tí ó pọ̀ ní ìṣe àti ní ọ̀rọ̀ iwájú Ọlọ́run àti gbogbo ènìyàn.
Ó pọ̀ ní ọ̀rọ̀, ó pọ̀ ní iṣẹ́. Yes.
Àti bí àwọn àlùfáà àti àwọn alàgbà wa ti fi lé àwọn lọ́wọ́ láti dá a lẹ́bi.
Wọ́n ń sọ nípa ìtàn bí Jésù Kristi ṣe ṣe kíni, bí ó ṣe kú. Yes.
Àti bí wọ́n ti kàn án mọ́ àgbélébùú.
Wọ́n ṣe kàn mọ́ àgbélébùú.
Bẹ́ẹ̀ ni òun ni àwa ti ní ìrètí pé òun ni ìbá dá Ísírẹ́lì ní ìdè.
Hallelujah. Ẹni tó máa dá ẹ ní ìdè kúrò nínú ìgbèkùn. Jókòó, Bishop, go and sit down. Òun ní kíni? Òun ní ìdíṣe Kristi náà. Òun láti sọ pé ní ọjọ́ àjíǹde wọn sọ fún yín. Wọ́n ní Gálílì tó ní kẹ́kẹ́ lọ pàdé òun ní kíni? The point of praises. Where does praises come from? Your heart. Where should you find point of contact with God? Church. In the synagogue. Ìwé Bíbélì yẹn sọ fún mi pé nígbà tó gbàdúrà fún wọn tán, wọ́n ṣe kíni? Wọ́n kúrò níbẹ̀, wọ́n lọ sí synagogue. Wọ́n Mark, the last book of Mark.
Lẹ́yìn náà, ó fi ara hàn fún àwọn 11.
Lẹ́yìn náà, Lẹ́yìn náà, ó fi ara hàn fún àwọn 11.
Bí wọ́n ti jókòó tí wọ́n ń jẹun.
Tí wọ́n ṣe ń jẹun.
Ó sì bá àìgbàgbọ́ àti
Àti àìgbàgbọ́ ọkàn rẹ, ó bá wí pátápátá. Yes.
Nítorí tí wọn kò tí ó jíǹde.
Ìwọ kan wà níbẹ̀ yẹn tí ọkàn rẹ ò gbà pé Jésù kú tó yè. Ìwọ kan wà níbẹ̀ yẹn tí ọkàn rẹ ò mọ̀, tí iyè rẹ ò ṣí sí. Oh my God. Èso ẹ̀ṣọ́ ní tú ẹ dá. Àwọn oníṣẹ́ náà ní tú ẹ dá. Àwọn ìmọ̀níṣẹ́ náà ní tú ẹ dá. Oṣoolé bàbá ò ní tú ẹ dá. Oṣoolé ìyá ò ní tú ẹ dá. Oh my God. Olúwa pàṣẹ fún mi pé kí n lọ súre fún ẹ. Ó ní kí n wàásù ìrere fún ọ. Ìwọ tí o bá gbà á, a ó ṣe baptisi rẹ. Bí a ṣe baptisi yìí, ó a ó là gidigidi. Mo gbàdúrà lórúkọ Jésù. Ó yá, ẹ lọ pàdé ọlá. Ẹ lọ pàdé ọlá. Ẹ lọ rí ṣe. Ẹ lọ rí gbà. Ẹ lọ rí àánú gbà. Ọmọ ìgbàlà kí hallelujah. What I want you to understand is this. Mi ò mọ tó ti lè kọ́wọ́ bọ̀. Ìwé mọ́ fi yé mi. Ah, bá mi wo ìwé Matthew. Matthew 27. Quickly. Wàá kà láti verse 51. Àwọn òkú kan wà tó kú. Oní Celestial sọ wípé
Sì wò ó.
Kí ìyẹn ló fún jù. Àwọn tó kú fọlọ́ Kristi, àwọn tó rú àgbélébùú rẹ̀, wọ́n yóò jí pẹ̀lú ògo. Àwọn wà láṣọ ògo. Àwọn wà ládé wúrà. Màríwọ̀ pẹ̀lú Kí Kristi tó kú, àwọn kan ti kú. Come down. Àwọn kan ti kú. Wọ́n sì wà ní ìhò àti ìsà òkú. Àṣẹ ilẹ̀ àti ètò ìṣe ìsàkúmọ́ wọn. Wọ́n kò lè jí dìde. Ṣùgbọ́n nígbà tí Kristi olùgbàlà dé, nítorí wọ́n ṣe kú, a ò jẹ́ kó jíǹde nítorí ẹ̀ṣẹ̀ tí wọ́n jogún nínú ètò ìṣèkìní ọgbà ẹgbẹ́ rẹ̀ rárá dá. Báwo ni ìwé Róòmù? Kí ló sọ? Verse 12.
Nítorí
12, 13, 14.
Nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti ń pa ọ̀dọ́ ènìyàn kan wọ ayé nígbà, nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti ipa
Nítorí Nítorí ẹ̀ṣẹ̀ nìkan, òun ní ẹ̀ṣẹ̀ àti ikú wọnú ayé.
Àti ikú nípa ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí ènìyàn gbogbo.
Tẹ́tí ẹ̀sìn mi kò gbọ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí ènìyàn gbogbo.
Ikú Jésù Kristi ó lọ fà.
Láti ọ̀dọ̀ ẹni tí
Farabalẹ̀. Ikú Jésù Kristi ṣe kí ni? Ó lọ fà. Ó deep gan. Ìwọ tó bá kọ̀ mú lórí ẹ̀fẹ́, ó sí nínú ìgbàgbọ́. Christ Jesus died. His death did a lot of things in your life. Even those that have been dead before him and were locked down there. Tí wọn ò lè jí dìde nígbà tí Kristi fi ayé sílẹ̀, ọ̀run sọ wípé a ní ilẹ̀ mì tìtì. There was an earthquake. Am I correct? Oh, Kani. That's why you are looking at me. Oh my God. Ẹ sà, ilẹ̀ mì tìtì nígbà tí Kristi kú. Gbogbo àwọn òkú tó ti wà ní ilẹ̀, wọ́n ṣe kiri, wọ́n mì, àjí wọn dìde. Kí ló kà? Matthew 27, 28 verse 51.
Sì wò ó, Aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì.
Wò ó. Aṣọ ìkélé tẹ́ḿpìlì ó ya pẹrẹgẹdẹ látòkè délẹ̀.
Ilẹ̀ sì mì tìtì.
Ilẹ̀ mì tìtì.
Àwọn àpáta sì sán.
Àwọn àpáta sán.
Àwọn isà òkú sì ṣí sílẹ̀.
Ìsà wọn ni tí a ti dé mọ́lẹ̀, àwọn òkú tó wà níbẹ̀, ó a ṣí ìsà òkú sílẹ̀.
Ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́.
Ọ̀pọ̀ òkú àwọn ẹni mímọ́, wọ́n pè wọ́n ní òkú àwọn ẹni mímọ́, the dead of the saints. Wọ́n sì ṣe kí ni? Yes.
Wọ́n ti inú isà òkú wọn jáde lẹ́yìn.
Wọ́n ti inú ìsà òkú wọn jáde, wọ́n lọ jẹ́rìí sí wọ́n wípé wọ́n ọ̀dọ́ àgùntàn náà èyí tó rù ẹ̀ṣẹ̀ ara yìí lọ. Yes.
Wọ́n sì wá sí ìlú mímọ́.
Wọ́n wá sí ìlú mímọ́.
Wọ́n sì fara hàn ọ̀pọ̀lọpọ̀.
Wọ́n fara hàn wọn, wọ́n lọ fara hàn ọ̀pọ̀lọpọ̀. That is the mystery that is about resurrection of Jesus Christ. Ohun tá a pè ní àjíǹde Jésù. Mystery tó wà behind it, òun ni mo sọ fún ẹ lọ́sàn-án yìí. You might not understand what it is. Gbogbo ẹni tó wà níta kó wọlé wá ní àkókò yìí. Mount your position, please. Mount your position. Mi ò mọ ibi tí ayé ti sọ ẹ́ mọ́lẹ̀. Mi ò mọ ibi tí òkú ìdílé bàbá ti sọ ẹ́ mọ́lẹ̀. Mi ò mọ ibi tí òkú ìdílé ìyá ti sọ ẹ́ mọ́lẹ̀. Níbikíbi tí ó wà, wọ inú ilé Olúwa wá. Ní kíákíá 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 kíákíá. A fẹ́ tú ìdè, a fẹ́ já ìdè, a fẹ́ sọ ìwọ òpèdè ọlọ́gbọ́n, a fẹ́ fún ọ ní òye ẹ̀sìn, a fẹ́ fún ọ ní ìran ẹ̀sìn, a fẹ́ fún ọ ní meaning, understanding of what you have received and what.
You are welcome to Celestial Half Hour Televisions.
Page fún tàbí tó ti sign into, ó ní mo fẹ́ sọ fún ẹ. Àwọn òkú ọyẹ ní Celestia pé ó ní àwọn tí ó kú fún ọ̀rọ̀ Kristi, àwọn la pè ní àwọn òkú mímọ́. The dead of the what? Of the saints. Àṣẹ ilẹ̀ fún wọn ní abẹ́ ilẹ̀, wọn kò lè jáde. Ṣùgbọ́n nígbà tí Kristi tó dé, tó kú, tó ní ó parí, tó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀, tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀, aṣọ ìkélé tẹ́ḿpìlì fàya, ilẹ̀ mì tìtì. Bẹ́ẹ̀ ni wọ́n, this dead body were shaking. Àwọn òkú wọ̀nyí, a yí wọn lára padà, a sì jí wọn dìde nínú òkú ńlá. Àwọn ló jíǹde tó lọ sí ìgbèríko ìlú dáradára wọn ni, tó lọ jíìn, tó lọ jẹ́rìí sí kí ni ọ ètí ṣe àjíǹde àti ìyè Kristi Jésù. Wọ́n jókòó síbẹ̀ yẹn wá láyé ọkàn, o ò rí kankan ṣe fọlọ́run. Àkókò tó yẹ kó wá sí wa lọ́rùn tó yẹ Ọlọ́run kó farahàn, kó tún fà sẹ́yìn, o ò rí pé Ọlọ́run ẹ rò pé, do you think Jesus is fake? Jesus is real. Jesus is real. He came to save you. Ìwọ tí Ọlọ́run olùgbàlà tí ó wá láti gbàlà, tó ṣètò láti gbàlà rẹ là, mo máa kí ẹ kú oríire o. Àbọ̀rí, mo kí ẹ kú oríire negatively.
God daily. O gbúdọ̀ fààyè sílẹ̀ fún Ọlọ́run kí Ọlọ́run kó lù ọ́ ní ojoojúmọ́. Tọ́lọ́run bá rí ẹ lò lójoojúmọ́, èṣù ló máa lù ọ́. Ohun tí mo sọ fún ẹni yẹn, àwọn tó kú fọ́rọ́ Kristi, àwọn tó rú àgbélébùú wọn.
Yóò jí pẹ̀lú ògo ńlá. A ó wọ̀ láṣọ ògo.
Adé wúrà.
A ó dé wọn ládé wúrà.
Màríwọ̀ ọ̀pẹ yóò wà ní ọwọ́ wọn.
Màríwọ̀
Yóò sí fún wọn mọ́. Hallelujah. Hallelujah. Ẹ̀ṣẹ̀ wà nípa Ádámù. Ẹ̀ṣẹ̀ sì fa ikú wọnú ọgbà nípa Ádámù. Ṣùgbọ́n nípa olùgbàlà Jésù Kristi, a pa iṣẹ́ ẹ̀ṣẹ̀ run. A sì mú ikú kúrò. Torí pé kí ni? Ó gbé ikú mì ní ìṣẹ́gun. Ó wọnú isà òkú. Ó bá ikú àti ipò òkú jàjàkadì. Ó gba kọ́kọ́rọ́ ikú. Ó gba kọ́kọ́rọ́ ìyè kúrò lọ́wọ́ ikú. Ó fi fún ẹ̀mí àti rẹ láti gbé ikú mì ní ìṣẹ́gun. Nítorí náà, ó gbúdọ̀ mọ Ọlọ́run. Ó gbúdọ̀ mọ ẹni tó pè ọ́. Ó gbúdọ̀ mọ ẹni tó wá débí. Kì í ṣèmi ló wá débí. Tó bá wá débí, mo lè rìn lọ. Amen.
Amen.
Ta ló bèrè ní church lánàá? Ó ti ẹ̀jẹ̀ tọ́lọ́run ni mo lọ ṣe ní Makoko tí mo lọ. Ẹ̀hẹ́n. Yes. Nígbà tó débi tí wọ́n bá mi ní, ó bá mi nà án. Bó ṣe rí gbogbo nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run tó wá wá kò níbi rè, ó bẹ nínú pẹpẹ rẹ̀. Ìwọ ló sí bàbá mọ́ bíi tàtijọ́. Òun ló fà á tó fi rí ìdí ìfẹ́ Ọlọ́run nínú ìjọ mímọ́ tó wá sáré láti pílà kan sí pílà. Tó wá jẹ̀jẹ̀kújẹ kiri. Ọmọ Celestial tó forí balẹ̀ fọlọ́run tó. Tí a ti kọ orúkọ rẹ̀ sílẹ̀ wípé èyí ní pẹ̀lú àwọn tí yóò jogún ìyè ní ọjọ́ ìkẹyìn. Ó wá ṣe kí ni? Ó kúrò níbí, ó lọ. Wọ́n tún introduce ẹ̀ bàbá kan níbi kan. Ó tún lọ borí wọbẹ̀. Ó kẹsẹ̀ sí ojú ọ̀nà títọ́. Ó borí wọ ibi kọ̀kọ̀. Ok, ẹni tó yóò kọ́ ní ibi kọ̀kọ̀ ọ̀gá ògo. Àbí ẹ̀rọ àánú ẹ̀ ṣe mí. Nípa ẹnìkan lẹ̀ṣẹ̀ wá sínú ayé nínú ọgbà Édẹ́nì. Nípa Kristi Jésù la sì mú ẹ̀ṣẹ̀ aráyé lọ. Wò ó, àwa pè ọ́ bí onígbàgbọ́ ká kí ló fẹ́ ká mẹ́yẹ.
Láti ọ̀dọ̀ ẹni tí gbogbo ènìyàn ti dẹ́ṣẹ̀.
Ní gbogbo ọ̀dọ̀ ènìyàn ti dẹ́ṣẹ̀.
Nítorí kí òfin kí ó tó dé.
Kí òfin tó dé.
Wà ní ayé.
Ẹ̀ṣẹ̀ ti wà láyé.
Ṣùgbọ́n a kò ka ẹ̀ṣẹ̀ sí ní lọ́rùn
A ò ka ẹ̀ṣẹ̀ sẹ́nikẹ́ni lọ́rùn.
Nígbà tí òfin kò sí.
Nígbà tí kò sí òfin.
Ṣùgbọ́n ikú jọba láti ìgbà Ádámù.
Àkókò yẹn ní ikú ti jọba láti ìgbà Ábúráhámù wá.
Ádámù.
Àwọn láti ìgbà Ádámù wá jàre.
Títí fi di ìgbà Mósè.
Títí wá dé àkókò tí Mósè.
Àti lórí àwọn tí kò ṣẹ̀ bí afárahàn ìrékọjá.
Tó bá ka Bíbélì dáadáa, tó bá ti délé kó kà á, ó ti ka dé verse 17 àbí?
No, 14, sir.
14, 15, ka 15 kúrò.
Ṣùgbọ́n kì í ṣe bí ẹ̀ṣẹ̀ bí ti ṣe bí bẹ́ẹ̀ ẹ̀bùn ọ̀fẹ́. Ṣùgbọ́n Kì í ṣe bí ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ sì ni ẹ̀bùn ọ̀fẹ́.
Farabalẹ̀, yes.
Nítorí bí nípa ẹ̀ṣẹ̀ nìkan ẹni pípọ̀ kú, mélòó mélòó ni oore ọ̀fẹ́ Ọlọ́run àti ẹ̀bùn nínú oore ọ̀fẹ́ ọkùnrin kan, Jésù Kristi, di púpọ̀ fún ẹni púpọ̀.
Tí Nítorí ẹ̀ṣẹ̀ Ádámù. Èèyàn kú ní aláìní Jésù. Àwọn tó kú tí kò ní Kristi, àwọn ni kò lè jí dìde yẹn. Hello. Àwọn tó kú láì ní Kristi, àwọn ni kò lè jí dìde. Ṣùgbọ́n nígbà tí Kristi wá dé, ẹlẹ́jẹ̀ pẹ̀ṣẹ̀ rẹ̀ tó wá pa ẹ̀ṣẹ̀ rẹ̀ tán, òun ní àwọn wọ̀nyí tó ní oore ọ̀fẹ́ láti jí nínú ayọ̀ ńlá, láti bá Kristi gòkè lọ sí ètùtù ọ̀run, níbi tí òṣì kò gbé sí, níbi tí ìyà kò gbé sí, níbi tí ìdààmú kò gbé sí. Wọ́n ohun tó wá kú fún ẹ̀mí àti rẹ̀ ni pé ká máa fi ayọ̀.
Ìwọ tó kọ́ sí ìyìn tó tọ́ fún Ọlọ́run, ó wá jẹ̀bi. Hey! Ó ṣe kí ni? Ó jẹ̀bi. Ìwọ tó fi ìyìn kó o sì fi èké ṣe iyè orí ọwọ́ àti kí ni kí ló pe understanding, òye, àbí kó fi òye, òye la fi sin Ọlọ́run. David is so rooted, he was so rooted in the system that Psalm 103 kàlá verse 1, oh, ó ní, oh my God, gbogbo orin tó Olúwa ṣe fún onímọ̀ sì ṣe gbàgbé.
Fi ìbùkún fún Olúwa. Fi ìbùkún fún Olúwa.
Fi ìbùkún fún Olúwa.
Ìwọ ọkàn mi.
Ìwọ ọkàn mi.
Àti gbogbo ohun tí ó wà nínú mi.
Lísìsì mi dáadáa o, àti gbogbo tó wà nínú mi.
Fi ìbùkún fún orúkọ rẹ̀.
Oh, every oṣù tuntun, ẹ̀sìn oṣù tuntun là ń kà á. Yes.
Fi ìbùkún fún Olúwa.
Fi ìbùkún fún Olúwa.
Ìwọ ọkàn mi.
Ìwọ ọkàn mi.
Má sì ṣe gbàgbé
Má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Hallelujah.
Hallelujah.
That is ìfi òye sí Ọlọ́run. Kí ni mo pè é? Ìfi òye sí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ló kàn wá sí church. Ó wá sí church and he comes and he goes. She comes and she goes. Without knowing wípé òye ni wọ́n fi sin Ọlọ́run. Ẹ wọ̀ ọ́ bí Dáfídì ṣe kálá tẹ̀sẹ̀ karùn-ún.
Ẹni tí ó fi ohun dídára tẹ́ Ọlọ́run.
Ẹni tó fi ohun dídára tẹ́ ọ ní ọrùn.
Bẹ́ẹ̀ ni ìgbà èwe rẹ̀
Ìgbà èwe rẹ̀ sì di ọ̀tun bíi ti idì.
Olúwa ṣe òdodo àti ìdájọ́ fún gbogbo àwọn Àti òdodo, ìdájọ́ àti òdodo fún gbogbo àwọn tí a ní lára.
Ó ṣe òdodo àti kíni? Tí a ní lára, gbogbo wọn pátápátá Ọlọ́run ṣe fún. Àtẹ̀mí àti ìrẹ́ Ọlọ́run ṣe fún. Ìwọ tó bá wá fà sẹ́yìn tó sí Ọlọ́run, ó jẹ̀bi. Ọlọ́run ò ní jẹ́ kó jẹ̀bi kó Kristi. Ṣàmì dáadáa.
Àmín Jésù.
Sọ pé mi ò ní jẹ̀bi kó Kristi.
Mi ò ní jẹ̀bi ikú Kristi.
Ire o ire, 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 ire lọ́dọ̀.
You know say I no be gbaru.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk chuk, dunkwa, white coconut candy, indomie chin chin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.